Sabbi isma rabbikal a'la àlèmọ́ka lójoojúmọ́ ní Ṣáfì. Tábà tó wá wò Ànábì sallallahu alaihi wasallam, ìjọ tí Júmọ́à àti Ìdì tí méjèèjì papọ̀, Ànábì wa ka Sabbi sallallahu alaihi wasallam níbi rákà alákọ̀ọ́kọ́ lẹ́yìn Fatiha. Alẹ́ àtàkà àdìsùl gáṣíà ó wá fi ṣe ó kàn ní rákà ẹlẹ́kejì lẹ́yìn Fatiha. Ìgbà tó tún wá tún kí Júmọ́à náà níjọ́ náà, súrà méjèèjì náà ló tún ṣe kíni, òun náà ló tún kà. Bánabi ṣe máa wá sábà ka nìyẹn, ìgbà míì náà máa ń ka kọ́ọ̀f àti ìtàrọ̀bá ti sáàtù fún ìdí. Àwọn náà wàá béèrè ká nígbà tá a kírun tààrọ̀ wì lẹ́yìn máa mú kò mọ̀ fẹ́ẹ̀ sígbà tó yẹ ká sẹ́bi isma rabbikal a'la, kí ni túmọ̀ rẹ̀? Wọ́n náà wàá jòkó ibi tó yẹ kó tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tó yẹ kó tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ náà níjọ́ Jímọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa là á ka Suratul Kahf. Ó yẹ ká bira wa lè kí ló fà á tó jẹ́ pé a ka Suratul Kahf láàrin gbogbo àwọn súrà yòókù? Suratul Kahf, ǹjẹ́ o ti jòkó kó wá túmọ̀ Suratul Kahf rí? N tá fi yí padà nìyẹn. Ntí Kùránì ó fi jẹ́ hudan lil muttaqin nìyẹn fún wa, ìtọ́sọ́nà fáwọn tán páyọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n wọ́n tó mọ̀ túmọ̀ rẹ̀, ìwọ tó wá túmọ̀ rẹ̀, bóun ní ó ṣe tó ẹ sọ́nà? So wá wà náà ti páyọ̀ Ọlọ́run gan bẹ́yẹn. O ò lè páyọ̀ Ọlọ́run o sínú àwọn tọ́lọ́run bá ń sọ yìí, nínú àwọn tán bẹ̀rù Ọlọ́run, o ò lè wà nínú àwọn tán bẹ̀rù Ọlọ́run tí Kùránì ò bá jẹ́ hudan fún ẹ kó mọ̀ túmọ̀ rẹ̀. Tí Kùránì ò bá ti máa tó ẹ sọ́nà, o ò lè wà nínú àwọn tó ń páyọ̀ Ọlọ́run.